Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọlọ́run mo jẹ́. Yàrá yìí, Ọlọ́run mo jẹ́ sùn gan-an. Ọ̀nà tí a bá bomi sí lẹ́nu, mí ní mo mi. Mo jẹ́ sùn ọ̀nà. Ẹ̀kọ́ òjò mo ń ṣe sẹ́ǹsì àwọn aṣọ ibi o. 30,000 tí ò bá ti mí tàn yàyà o. Àwọn nǹkan obìnrin ẹkùn méjì o. Ṣùgbọ́n bó ṣe rìsáàfù ẹ̀nà ó tún fún méjì. 30,000 tó bá lọ jẹ́ 4,000 nìyẹn o. Ọ̀fẹ́ lòun. 30,000, 30,000 ni. Àròyá ní kò lè sóbi yóò. Ó wù mí kí n ṣe sales. Àwọn ọmọ Elédùmarè bàbá mo dúpẹ́ dúpẹ́. Ó mo ṣe Elédùmarè bàbá mo dúpẹ́ dúpẹ́ o. Ẹ̀yin tèmi, ẹ má bínú. Inú mi náà jẹ́lẹ̀ jọ̀wọ́ mọ́. Ẹ̀yin tèmi yẹn ni o. Ẹ̀yin tó ṣe bẹ́ẹ̀ kó fún ọ̀rìjìnà, ẹ má bínú. Yéè! Kí ẹ ṣọ́ra fún wa, àwọn tó bá ẹ̀jẹ̀, àwọn tó bá ẹ̀mí. Tó bá ìtẹ̀fẹ́ àwọn tó ń bá ẹ̀ ilé ayé mi. Ṣọ́ra! Ṣọ́ra! 30 day, 30,000. Torí ìjọba àwọn tó lọ rẹ̀ ilé ayé lẹ́rí yẹn. Ó ní ní òwò lé o. Ẹgbọ́n bẹ́ẹ̀ fún ọbẹ̀ yẹn jẹ́ igbó fún ọbẹ̀ ẹ. Jẹ́sọ. Mo ṣe yẹ fẹ́ mi bá dàgbà ọmọ tí mo bí o. Fún ọbẹ̀. Àṣàṣì yàrá àdìsá. Bí o ṣẹ̀gbọ́n fẹ́ ní bọ́ọ̀lù ẹ̀fọ́ bẹ̀. Bàbá Fẹ́lá Flood àti Kàsímẹ̀mẹ̀ àti Sẹ̀míù àtàlámẹ̀dọ̀ Fúlọ́ọ̀sì ló jẹ́ kí a sọ̀bẹ̀. Ọtí síbi mọ̀mísí Adéṣẹwà ni mọ̀mísí tóbi tóbi àmàlì. 30,000 ni. Ọmọ máa ń gbóyè ni.
Ìjọ tí rojú yóò lóhùn lélẹ̀ Abẹ́òkúta tíà. Òun tó towó ẹ́ èmi ọmọ agbolé kí àjẹ́ ó ṣe. Ó bá gbá agbolé kí àjẹ́ ó ṣe. Agbolé kí àjẹ́ kí tó towó ni. Ọmọ bródà tilẹ̀ ní nílẹ̀ bàbá mi ti wá. Ẹ ẹ àwọn akẹ́mọ̀ sí. Ṣé ìyá mi nìyẹn o? Pampa, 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 pampa. Ìkòtú yẹn, ilé ìyá ọkọ mi nìyẹn. Ẹ ké tó bẹ̀. Ó pé. Àdìsá nìyẹn. Àdìsá tó bẹ̀. Yẹn ti lè gbè. Ẹ. Pampa, pampa, pampa. Òyìnbó wọn kò sí ìhà o. Original Púpọ̀ ti là nìyẹn o. Ẹ bá tọ́jú Àdìsá. Ẹ. Èmi ọmọ ẹ máa dàgbà máa jẹun ọmọ. Èmi pẹ̀lú Àdìsá lájọ wà. Lájọ máa jẹun ọmọ mi. Ẹ Àdìsá kò ní ẹ̀ tó bẹ̀ tó bẹ̀. Ẹ tó ń gbọ́ pàtàkì rà tí ó máa dé mú jáde pẹ̀lú. Pẹ̀m ọlọ́tẹ̀ ló ṣe pẹ̀m pẹ̀m. Mo fẹ́ kú dẹ́kun mi kò ní rí àná aláṣà bí mo fẹ́ràn náà. Ẹ̀tọ́ kẹ́kẹ́kẹ́ pẹ́pẹ́pẹ́ kẹ́kẹ́kẹ́ ó dùdù. Ah! Á ṣe traditional music. Gbogbo ohun ló wà. Bọ́lá ìyá àgbà tèmi. Ẹ dájọ́ tẹ́kù bàtà kọ́bẹ̀. Oore tí èso. There is no one like mother to me. No matter how much she may be, travel over, I travel over sea. No one like mother to me. Ah, like mother to me. No matter how much she travel over, I travel over sea. No one. Ìyá mi. Kó bẹ́ẹ̀.
Fún bẹ́ẹ̀. Ah! Mo gbádùn yìí, Alájà Sàláwà. Wọ́n fẹsẹ̀ wọn ẹ́ congratulations. Ẹ̀yin tẹ̀tẹ̀ sọ́wọ́ yìí ẹ̀ wá. Congratulations. Ẹ̀yin tẹ̀tẹ̀ sọ́ ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ̀tẹ̀ sọ́wọ́ yìí wá. Congratulations. Ẹ̀yin tẹ̀tẹ̀ sọ́wọ́ yìí ẹ̀ wá. Èrè ṣàwítà àti wí aṣọ bíbà. Àwọn òṣùwọ̀n ní sọ̀rọ̀ anyhow. Ẹ ò ṣe bọ́rọ̀ mi lọ́rùn tó fi pé mi wá fún bàbá ṣe. Kò rẹ̀ mí ní o. Oh, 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 oh. Ó pọ̀, ẹ bá mi rajà o. Ṣọ́ọ̀bù mi wà ní nọ́mbà 140 Old Ìpájà Road, Àgbọ̀tìkúyọ̀ bus stop. Ayége ni kò wá o, má lọ sáwọn ọ̀nà ọbẹ̀ yẹn o. Má èmi kò gun bíríìjì o, Ayége mo wà o. Tó bá dágbọ́ ti kúyọ̀, obìnrin lè po AP. Ṣọ́ọ̀bù mi ní opposite AP Fastop. Nọ́mbà mi 07060403600. Tó bá fẹ́ béèrè mi láti lóye, tó o bá ti get mi dáadáa, tó bá ti dé bus stop bẹ́ẹ̀ yẹn, wàá náà béèrè ìyá títì, béèrè any name, just describe me anyhow, wọ́n á ti get pé ẹni woman yẹn ni. Tó bá fẹ́ fàájà, sọ pé ó béèrè Jésù lọ́ba, àwọn béèrè stop ṣe bẹ́ẹ̀, stop ṣe bẹ́ẹ̀ anywhere, tàbí kò béèrè kó fẹ́ lọ sí ìta ìṣú bẹ́ẹ̀ yẹn lágbọ́n ti kú yọ. Wá ti dé ìta ìṣù yẹn, wá ti ráwọn gbogbo àwọn jọ̀mọ́ wa ń bẹ̀, béèrè kò ń béèrè stop ṣe bẹ́ẹ̀, ibẹ̀ làwa wà. Ìyá bèbí kìlọ̀ fún èmi ń bẹ́ẹ̀ bí o kọ̀rọ̀. Kìlọ̀ fún èmi ló bí o kọ̀rọ̀. Ó lọ sùn lágbàá. Ó wá sọ sí méjì láàrin bẹ́ẹ̀. Àyòkìyà ọ̀rẹ́ gbà. Àyòkìyà ọ̀rẹ́ gbà. Jẹ́ kó máa pẹ̀pẹ̀ bá pé ìbàdàn ọlọ́run rẹ̀ lẹ́yìn ẹni òní tó fi ìlà. Torí ẹja lọ́rọ̀ lẹ́yìn tó pa. Ìkọ́mọ̀ mi pé kọ̀ọ̀gá òye. Àwọn tó ti ẹ̀ ká ti sáàfù gbogbo wàhálà yẹn gba kàfé mi là. Bẹ́ẹ̀ kẹ́ tí mi ẹgbẹ́ ká ti sí ní gba kàfé ẹ̀ sí ní pé. Ẹgbẹ́ tí mi ní kàfé. Bí o ní náà náà ẹjọ́ ẹrú eléyìí ẹjọ́ o. Bá